Ìkúnlẹ̀ abiyamọ o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo ìyàwó ilé kan tó ti pariwo síta o, tí wọ́n pa ọkọ rẹ̀ àti àlè ọkọ rẹ̀ mọ́nú ilé wọn o. Ah, eléyìí máa ṣẹlẹ̀ nílùú Èkó, ìlú Èkó, lágbègbè Èjìgbò lélẹ́yìí máa ti ṣẹlẹ̀. Wọ́n pa ọkọ rẹ̀ àti àlè rẹ̀ mọ́nú ilé o. Àwọn tó tún pa ọkọ rẹ̀ ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ń dúnkokò mọ́, ni wọ́n sọ pé ìwọ àárọ̀ léèmọ̀, àárọ̀ léèmọ̀ sẹ́. Ìyàwó ilé kan mà rèé o tó ti pariwo síta pé ẹ dákun, ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ rà ń kalẹ̀. Àwọn tó pa ọkọ mi, tí wọ́n tún pa àlè ọkọ mi, wọ́n mà ti ń dúnkokò mọ́ ẹ̀mí mi, wọ́n tún dúnkokò mọ́ ẹ̀mí àwọn ọmọ mi. Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ rà ń kalẹ̀. Ẹ má jẹ́ ń sọkọnù kí n tún bẹ̀rẹ̀ sí sọmọ nù àbí kí n sọra mi nù lójijì, káwọn ọmọ Nàìjíríà kó ń gba òun. Ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ súnmọ́ bí, ẹ wá wo fídíò yìí o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fi di pé arákùnrin yìí fi pàdánù ẹ̀mí rẹ̀ lójijì, ẹ má gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ máa ń bẹ nínú ìwé kọ́bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin ọkùnrin, ẹ máa bọ̀, ẹ súnmọ́ bí, ẹ wá fẹlẹ́ ìṣàríkọ́gbọ̀n. Ẹ̀yin obìnrin ìyàwó ọlẹ́, ẹ̀yin náà ẹ súnmọ́ bí o, ẹ wá mú ẹ̀kọ́ kan àbí kejì kẹ́ ẹ bá lè mọ bẹ́ẹ̀ ṣe máa tó lẹ́yìn tí ò ṣe ní dàrú lójijì o. Ìyàwó ọlẹ́ kan rèé o. Kódà ẹ má jẹ́ làágùn jìnnà, ẹ wo fídíò yìí kó máa lè jẹ́ ẹ̀kọ́ ńlá fún gbogbo àwọn ọkùnrin àti gbogbo ìyàwó ọlẹ́ tẹ́ ẹ fẹ́ sọkọ nù, tẹ́ ẹ fẹ́ sọ ìyàwó yín nù lójijì. Ẹ wá wo fídíò yìí kẹ́ ẹ bá lè mú àríkọ́gbọ́n lọlé o.
Orúkọ mi ni Mrs Balógun. Mo wá láti Èkó lẹ́jìgbò. Nítorí Kórèdé Ògúnbà ni mo ṣe wá. Ní 2014, ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ ọkọ mi, a jọ wà ní the same estate lẹ́kọ̀ọ́. So ìgbà tó di 2015, mo rí pé ilé yẹn ti ń mì, ó tiẹ̀ ti ń shake. So ìgbà tó yá, Bíọ́dún lóhun, Bíọ́dún lọkọ mi ń jẹ́, ó lóun ò ṣe Christian mọ́, òun fẹ́ di aláàjì. Ìyá ẹ̀yìn ó gbàwẹ̀ bíbù, mo dáná fún un. So àtúpà ẹran ọdún jọ yẹn. So ìgbà tó di Ní ọdún yẹn.
Lọ́dún yẹn?
Ìgbà tó di 2016, ó pé 50 years, mo pa àwọn ọ̀rẹ́ mi, òun náà pa àwọn ọ̀rẹ́ ẹ̀, àṣẹ birthday. So ìgbà tó wá di ní alẹ́ birthday yẹn, bó ṣe tí gbogbo èèyàn lọ tán, mo ṣáà rí i pé ó change. Mo ní kí ló dé? Ní kò sí nǹkan kan. So second day, ó ní kí n ṣe iṣu, mo ṣe iṣu fún wá, lòun ń bọ̀. Wọlé tó máa wọlé padà, mineral tá a mu kù ní fún party, mo mú ẹyọ kan, mo mú.
Mineral tẹ mú kún party?
Bẹ́ẹ̀ni.
Ẹ mẹ́yọ kan ẹ mú.
Mo mẹ́yọ kan mú. Mi mọ̀ pé ṣù ti wọlé after birthday. Ló bá ní kí ló tó fi máa mú mineral yẹn? Ah, mo kọ́kọ́ wò bóyá bíi eré. Mo ní mineral ó sì kúnnú freezer náà. Mo wà ní kitchen, ó wá bá mi ṣíkẹ́, ó kọ́kọ́ dà fọtí fún mi. Mo wá lọ sókè because duplex là ń gbé. Ìgbà tí mo lọ sókè, even ọbẹ̀ tí mò ń sè gan, bí tó ti ń bínú, ọbẹ̀ yẹn dànù gbogbo ẹ̀. Mo ṣàgòkè lọ, ìyẹn lọ bẹ́ẹ̀. Ìgbà tó máa di around February, ó wá ó jáde níjọ́ yẹn because a ní Rottweiler ajá ńlé. So láti ìgbà tó ti ń kírun yẹn, kò wá fẹ́ kájá yẹn máa súnmọ́ òun mọ́. So a kì í lùzà ajá yẹn tó bá dé, tó bá wọlé. So mi lùzà ajá yẹn, mi tilẹ̀kùn mọ́ kọ́kọ́ pé anytime ló máa wọlé. Ìgbà tó máa tó bíi sí 3 lóru, báwọn lè ṣe wá káwa mọ́lé nìyẹn. Wọ́n ṣàwọ yàrá ẹ̀, wọ́n wọ yàrá mi, wọ́n search gbogbo inú ilé.
Ẹ̀ẹ́dẹ̀ lùsàjà yẹn lọ́jọ́?
À lùsàjá. Ẹ̀mọ̀ mi mọ̀ pé òun, because mi ti sùn, mi mọ̀ pé kò ní wálé. So àlùsàjà yẹn, ó ṣáà mú gbogbo ilé, wọ́n tú gbogbo ilé, wọ́n kó picture mi jọ yẹn, wọ́n ṣàdúgbò document, wọ́n gbowó lọ́wọ́ mi. Mo ṣáà lọ sọ fún àwọn aládùúgbò, mo lọ sí police station Ìjìgbò tó wà ládùúgbò wa.
Wọn ò gbowó?
Wọ́n gbowó. Mo pè títí tí kò gbé kọ̀ mi, kò wálé wá sùn níjọ́ yẹn. Mo pọ́ ọkọ mi tí kò gbé kọ̀ mi. Mo ṣáà lọ police station, mo lọ lodge complain. Wà tó máa di bí yé tó ṣáà kọ́ mi, kí ló dé? Mo ní, "Ah, wọ́n ti wálé, wọ́n ti wá bẹ́ẹ̀." Ẹni yẹn ò mú, kò gbowó bẹ́ẹ̀. Gbogbo picture wedding mi, àwọn picture mi ló pack lọ. Ó wá ní òkè, ó ṣàwá bá mi police station yẹn, ṣàwálé. From there, mo wí pé ó bẹ̀rẹ̀ sí mú aṣọ ẹ̀ méjì, ó mú lẹ́yọ kan. Meanwhile, woman yẹn ó ti wá gbé kúrò ládùúgbò wa. Ó wá ọkọ mi ti ń kọ́lé mi síbi ibà, ibẹ̀ ló gbé obìnrin yẹn lọ. Aṣáà lọ.
Ṣé obìnrin yẹn ò sí ní ọkọ ni?
Kò sí nílé ọkọ, ó ń dágbé ni, ọlọ́mọ obìnrin méjì. So aṣá ó ṣà ń lọ bẹ́ẹ̀. Ìgbà tó yá, mo wò pé tó bá yá, tún padà wálé. So ìgbà tó máa di bíi March sí April, because business tí mo ràn ilé mo ti ń ṣe, ó lóun ò fẹ́ kí n close down business yẹn. Mo ní mi lè close it down. Ó ṣáà ní close down. Later, mo lọ rent ìta, mo ń ṣe business yẹn bẹ́ẹ̀. Ìgbà tó máa di April, wọ́n ṣe múwèé court wá fún mi nìyẹn. Nígbà ọkọ mi ti wá kókó ní gbogbo wa yẹn, wọ́n ṣáà múwèé court wá. Ìgàndò customary court. Wọ́n gbé mi lọ síbẹ̀. So bó ṣe gbé mi lọ síbẹ̀, àwọn yẹn tiẹ̀ ń sọ pé ọjọ́ tó wá rò kì í ṣe ẹjọ́ tó ní weight. Ká ṣáà má fọ̀rọ̀ gùn ṣáà lájì. Mo kúrò nínú ilé yẹn ní July 2026. So gbà tí mo kúrò ní 2026, 2027, ọkọ mi lọ sí Hajj, because gbogbo àtà ń lọ court yẹn, wọ́n ń gbàwé àwọn Muslim lágbà yẹn. Ó ṣáà lọ sí Hajj. So mo rí pé gbogbo ẹ̀ tó, because ẹni tí mo ń sọ yìí, gbogbo life mi, I court for courtship wa 10 years, pẹ̀lú wedding jẹ́ 27 years. Kò lọ́rẹ̀ẹ́ mi lọ́rẹ̀ẹ́. Tó bá ń lọ ní títì, tó bá rékù, á pè, ó lè pè mí tó 20 times kó tó dé ọ́fíìsì. Ṣe mo gbogbo ẹ wá ṣe ìjọ tí mo ti kọ́ mọ̀ pé náwó ọjọ́ yẹn ni mo wà nulẹ̀, ló bá wò mí títí, ló bá ní, "Báwo ló ṣe ń rùn báyìí? Ṣé ò kì í wẹ̀ ni?" Ṣe mo kọ̀kọ́ wá wò ó pé, "Ah, kí lọmọkùnrin mi bẹ́ẹ̀?" Mo bínú lọ́njọ́ yẹn. So bí mo ṣáà ṣe lọ nìyẹn. Gbogbo ẹ̀ ṣáà dá, gbogbo àwọn ọmọ mi, Ọlọ́run ṣáà gbogbo ṣá létà. Mo ṣáà lọ, bàbá ẹ̀gbọ́n tẹ̀lé wa lọ́kọ̀t. Bàbá ẹ̀ ní wọ́n gbọ́dọ̀ yà wọ́n ni, òun wà mẹ́jọ ta ṣe wedding, because church wedding lájọ ṣe.
Bàbá ẹnìkan yà yín.
Kọ́ yà yín pójú òun ni wọ́n ṣe sún ọ́ pójú òun ni kọ́ yà wọ́n. Àwọn court gbà tó wá ní kí n máa lọ pé tá a bá máa fi rí time, everything á settle. So Kóredé àti Bíọ́dún, wọ́n ṣàjọ ń gbé. So ó wá kó òun wá padà, kó padà sílé ibi tí Ọgọ́ ọkọ mi ló ń jẹ́ Bíọ́dún.
Ta ni Bíọ́dún? Ta ni Ta ni Kóredé?
Ìyẹn ni woman tí mo mú ẹjọ́ ẹ̀ wá bí. So ọ̀rọ̀ yẹn ṣáà lọ. Gbà tó máa di 2017, ojú bí ọkọ mi yẹn ti ń wálẹ̀ díẹ̀díẹ̀, tó di pa àtijọ́ ń sọ̀rọ̀. Ìfúngbà tọmọ mi ó di 2028, ọmọ mi wọ yunifásitì, first born mi ní Òmù Àrán, aṣáàjọ máa ń gbé lọ. So gbà tó wá di 2028 yẹn, mo wá pè, mo ní ìjọ ẹ̀, mo wá lálàá pé mo wí pé Kóredé fún lọ́rùn pa. Mo wá pè, mo ní, à bí ọdún, mo lálàá kan sí ẹ o, pé Kóredé fún ẹ lọ́rùn pa. Ó ní ẹ̀yẹ́. Mo ní yẹn kò sọ nǹkan kan. Ìgbà tó wá di ó ṣe díẹ̀, ó bá tún padà wá, because àwọn ọmọ mi ọ̀dọ̀ mi ló ń gbé. So tó bá di weekend, school bus á lọ drop wọn sí ilé ọ̀dọ̀ òun. So by Sunday nírọ̀lẹ́, òun á padà, á gbé wọn wá sí ilé ọ̀dọ̀ mi. Even after a year gan, ibi tí mò ń gbé gan ti bẹ̀rẹ̀ sí ń sanwó ilé ibi tí mò ń gbé.
Ní ọkọ yín yẹn?
Ní ọkọ mi. Even oúnjẹ tá máa jẹ every month, ó máa rà á títí débi ẹyin.
Nǹkan tí ń wálẹ̀ padà.
Even gan, Mi ò tún wá gbádùn ẹ̀ ju ìgbà tèmi àti ẹ̀jọ́ ń gbé ní inú ilé lọ. Mo ṣáà wá wò pé bí ọkùnrin tó bá yá, ààrẹ àwálẹ̀.
Ọlọ́run ti ń gbàdúrà. You will come back.
So mo ṣáà sọ bẹ́ẹ̀, aṣáàjọ lọ máa ń wo ọmọ mi. Ó di March gan, wọn lọmọ yẹn sick in school. Àdìlà lọ sí Òmù Àrán, àlọ èmi àti ẹ̀ á lọ bí four times láàrin ọdún kan tọmọ yẹn wà ní school. Àṣà lọ ẹ̀mọ̀ á sọ̀rọ̀. So ìgbà tó wá di ní April yẹn, mo wá pè é, mo wá ní, Bíọ́dún, mo sọ fún ẹ pé mo lálàá. Ó wá mí kanlẹ̀, ó ní kò yé òun. Ó ní ọmọbìnrin yẹn, ó ní nǹkan tó ṣe fún, ó ní òun ò understand it. Ó ní ṣe ló sọ fóun pé ìgbà tí a jọ ń gbé ládùúgbò yẹn, fóun lóyún fóun lòun ṣe lọ gbé sí ilé mọ́tò. Bá tiẹ̀ lóyún fún ẹ, ó ṣe lọ gbalé fún un. Ó ní ìyẹn tiẹ̀ tó wá kéré. Ó ní òun pé property òun ló wà after, wípé because ó yìn sí ti pé òun gbọ́dọ̀ ṣe IVF fún òun. Ẹni tí mo sọ ẹ ti over 50 gbà tí mo ń sọ̀rọ̀ yìí o. Ó ní wùwù ẹ mọ̀, ó ṣe àbígbà tó jẹ́ pé òun kan ti wá regret. Mo ṣáà ní ọ̀rọ̀ abá ṣe díẹ̀ díẹ̀ o. So each time tẹ́mi àti ẹ bá ti travel, bóyá woman yẹn tó bá gbọ́, ó lè fi kọ́ ọ máa call ẹ̀ kó kó ń gbé call ẹ̀ lójú mi o. So ìyẹn ṣáà lọ bẹ́ẹ̀. Ìgbà tó wá di ní May, àwọn ọmọ mi vacate ní school, mo wá gbọ́ ọmọ yẹn, mo gbé lọ sí ilé ibi tá à ń gbé, tá a jọ ń gbé tẹ́lẹ̀. So wá ń bẹ̀, àṣà sọ̀rọ̀. Even ìjọ yẹn gọ̀rọ̀ tó sọ, inú mi dùn, because bá ṣe jọ bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní explain fáwọn ọmọ mi, ó sọ everything. Inú mi tiẹ̀ wá ń dùn pa Olúwa ti gbògo. Even to the extent pé gas cooker tó ń lò ń lé ló bàjẹ́, ó tún fún mi lówó kí n bá òun lọ rà míì. Ìjọ yẹn, ó tún fún mi lówó pé kí n bá òun ra nǹkan ọbẹ̀ wá. Aṣáàjọ wà ń lé. Gbà tó wá di towards ending of that May, bó ṣe wá pè mí, ó ní bo mo wà. Mo ní mo wà ní factory tí mo ti ń ṣiṣẹ́. Ó wá lóun gbé ọmọ mi obìnrin, second born mi, ó wá gbé wa sí mọ́tò, ó ṣàgbé wa lọ sí ilé tí ó gbóbìnrin yẹn lọ. Mo wá ní kí ló ṣe? Ó ní mo kàn sọ fún yẹn. Ó wá ní document wà bí báyìí báyìí báyìí. Mo wá lókè ìwà sọ kankan. So ẹ̀rù ṣà ń bà pé àwọn bàbá ẹ̀ tó tẹ̀lé wa lọ sí court kọ́ má ní ṣẹ̀mọ̀ kò yí sì fún láti ní ọmọ pé mo ti padà sí ilé. So ó ṣàṣọ, mo ṣáà ní calm down pẹ̀lú obìnrin. Ó ṣàṣọ gbogbo òrìn tóbìnrin yẹn rí pé there was a time tó jẹ́ pé ìgbà tèmi àtòun lọ sí court yẹn, àwọn kan pàdé òun lọ́nà, wọ́n gba mọ́tò òun, wọ́n ní kẹ́ẹ̀dì, wọ́n kú boxer ń di òun, wọ́n gbé òun lọ sí ọ̀nà Ìbàdàn ni wọ́n ti wá rí mọ́tò ẹ̀ pé Àwọn people yẹn wá sọ pé èmi ni mo rán wọn. So mo á ní okay. So gbà tó di ẹ tó wá ending of that May, ó ṣáà bẹ̀ mí, mo ló ti tọ́ ìfún gan. Ó ní kí n wá bí mo ṣe máa lọ gba passport mi àtàwọn ọmọ mi. Inú mi ṣáà wá ń dùn. So bó ṣe wá di ní June on the 15, ó yẹ kó wá gbé àwọn ọmọ yẹn tó school bus ò gbé wọn lọ́lé. Mo wá pè, mo ní àbí ọdún mi rẹ̀ kó wá pick àwọn ọmọdé. Ó ní wọ́n fóun poison jẹ ní Thursday. Mo ní poison? Ó ní yẹn. Ó ní ṣe lòun rò ń lẹ̀ pé òun bóun ṣe òun ò tiẹ̀ get ara pé up to now. Gbà tó ṣàṣe díẹ̀, wá gbé àwọn ọmọ yẹn, ó gbé wọn lọ́lé. So gbà tó di ní Sunday, ó gbé àwọn ọmọ yẹn padà wá. Tó bó ṣe drop àwọn, kò pé one hour, bó ṣe pè mí padà nìyẹn pé gbà tó máa dé náà, ti da kerosene sínú ọbẹ̀ òun. Mo ní kerosene? Ó ní yẹn. Mo ní number one, kò sí nǹkan tí fẹ́ fi kú ẹ̀ ṣe, because bí first born mi ló ṣe rí, ẹni tí mo fẹ́ láti kékeré mi, ọwọ́ ẹ̀ ni mo dàgbà sí. So pàgọ́ ní first love èèyàn òun ni. Mo wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó dàbí èèyàn kan ti ní extra key ilé yẹn nílé, so kó lọ ra key, kó change gbogbo key ilé. Ó wá ní mo ti gbọ́. So bó ṣe sọ tán, míwàá Kórèdé, woman tí mò ń sọ tó ń gbé ládùúgbò wa yìí, each time tó bá máa call mi, á hide phone ẹ̀, á flash mi. Mo wá sọ fún àwọn, mo ní Kórèdé ti wà nílé bàbá yín. Tó bá ṣe sọ̀rọ̀ tó yẹn, Kórèdé flash mi. Wọ́n wá ní kí mo ní ó flash mi. Àwọn mi bá ní kí n gbàgbé mọ́ mi pé it's not like that. Mo lókè. Gbà tó wá di ìjọ Monday, ó ṣàkọ́ ìbínú pọ̀ sọ pé wọ́n ní wọ́n lọ da, pé bóyá èmi mo ní kọ́ mọ́ da kerosene sọ bẹ́ẹ̀ òun yẹn. Ó wá bẹ̀rẹ̀ àwọn ọmọ ẹ̀, mo ní wọ́n ti sùn. Ó lókè. Gbà tó di Tuesday on the 18, June 18, ó bá pè mí láàárọ̀, ó lá ọ̀fà. Mo ní fine. Ó ní kílẹ̀ ní? Mo ní mi ní ìdí kankan, pé we are okay. Ó lókè. Gbà tó máa di ní on the 20, bí ìyàwó bàbá ẹ̀ ṣe pè mí nìyẹn pé wọ́n lọ ti pa sínú ilé. Mo ní wọ́n pa Bíọ́dún sínú ilé. Bí ìgbà tó jẹ́ páyé parẹ́. Mo lókè. Mo ṣáà lọ síbẹ̀. Ìwáṣọ nìkan lọ́pàá, ó gbé girlfriend wálé, wọ́n jọ pa méjì sínú ilé. Ó wà nù pépà, ó wà nù Punch. Punch gbé sórí yẹn.
Wow, wọ́n pa á.
Wọ́n pa
Wọ́n pa girlfriend mi tó gbé wá nulẹ̀.
Àwọn òkú méjì lọ kó bọ́ta nulẹ̀ wá.
Kò ń ṣe Kóredé yẹn?
Kóredé yẹn ló pa wọn. Kóredé kọ́. Kóredé ló pa ní. So méjì ṣàkíṣe Kóredé, ẹlòmíì ni. Wọ́n ṣàpè police station Ìjìgbò, wọ́n wá. Àwọn Ìjìgbò láwọn ò lè handle ẹ̀, wọ́n láwọn lọ sí Pàǹtí. Wọ́n ṣà lọ sí Pàǹtí. Gbàtà tí Pàǹtí, wọ́n ní kọ statement, mo kọ́, àwọn ọmọ mi náà wọ́n kọ́, Kóredé náà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bí mo ṣe wá wọlé níjọ́ yẹn, níjọ́ tí wọ́n ló kù yẹn, mo bá Kóredé nu compound wa. Mo wá ní kó shake mi. Mo ní Kóredé, mo ní kó shake mi. Mo ní torí pé kí ni mo gbé ìkòkò mi dání, mo pọn mi sí omi inú ẹ̀ ló yẹ kó bù kó fi sílẹ̀ fún mi. Ó bu omi yẹn tó tún wá fọ́. Ó ṣàwọn kò sọ kankan. Adédìgbò police station ló bá ń pè mí kí n má bọ̀, èmi àtòun máa jà lémi àti òṣò níjà. Làwọn ará àdúgbò wa sọ pé àwọn rí mọ́tò ẹ̀gbà tó ń jáde nìkan bíi 5 jọ Wednesday. The same Kóredé ló tún wá sáré lọ sí police station pé òun ò rí. Ó ṣàní wọ́n pè lọ́fíìsì, ó tún lọ sọ́fíìsì pé òun ò rí, àwọn ọ́fíìsì ni wọn ò rí. Àṣàwò gbàtà wá dé Pàǹtí, àwọn Pàǹtí ṣàbẹ̀rẹ̀ investigation, wọ́n ní ká máa wá, à ń lọ. Nígbà tó wá di on the 6 July, wọ́n wá pè mí Pàǹtí pé kí n wá. Meanwhile, tenant wa kan, ìyẹn wà ní back flat wa, torí duplex iwájú, so ẹ̀yìn a ní three bedroom lẹ́yìn. So tenant tó wá wà lẹ́yìn wa yẹn, ìyẹn gbé boyfriend kan wá síbẹ̀, ọkọ yẹn fẹ́ yẹn síbẹ̀, so ìyẹn tún gbé another boyfriend wá síbẹ̀. So bá ṣe wá dé Pàǹtí ní on the 6 yẹn, IPO wọn á sọ fún wa pé wá ń bí Kóredé pé à ṣó ti jẹun? Ó ní because party wà lẹ́nìí. Ìyá pé ó ṣà ń ṣe eré wá ń wò. Gbàtọ́ wá, wọn kó wa lọ sókè lọ́dọ̀ ṣé bóyá commissioner àbí assistant aṣáàdébẹ̀. Wọ́n béèrè orúkọ mi, mo sọ. Wọ́n béèrè orúkọ Kóredé, Kóredé sọ orúkọ ẹ̀. Ó máa wá dáhùn, ó ní madam, ó ní wọ́n ló pa máyì. Kóredé ṣàbẹ̀ sí kígbe, wọn ò mọ̀ ń pa ẹ́ o. Ó ní because boy tí wọ́n mú, because after tí wọ́n pa wọ́n tán, tó pa tán, ó wá fún bọ̀bọ̀ yẹn, because bàtí bọ̀bọ̀ yẹn máa sọnù pépà, ó ní òun gbọ́ ohùn ọkọ mi pẹ̀lú girl yẹn.
Bóun wọlé, òun wá gbọ́ tó ń pariwo. Òun wá ṣí window dining wa, òun wá rí pé wọ́n dá wọn, wọ́n ní kó kúnlẹ̀. So Kórèdé wá mú màá kan wá. Ó ní Kórèdé wá ní kó wá fi ìbọn họ́dà òun wọlé. Ó ní Kórèdé wá ní kóun bá wọn so lọ́wọ́. Ó nígbà tó so lọ́wọ́, Kórèdé ló fọ́ ọ̀kọ̀ mọ́ lórí kó tó wá da sniper sí lọ́rùn lẹ́nu, pé gẹ́ẹ̀ tó gbé wá, aṣọ táwọn Muslim máa fi ń borí yẹn, wọ́n fi fún ìyẹn lọ́rùn pa. Ó ní ló wá fi gbé mọ́tò fún, because a ní Camry kan, ló wá gbé mọ́tò yẹn fóun. Tó gbà tó dípọ́ ni wọ́n á sọ pé ọmọkùnrin ó ní mọ́tò, even tracking wà ní mọ́tò ẹ̀. Tó gbà tó máa track mọ́tò yẹn, wọ́n wá track ẹ̀, wọ́n ní Imo State. Wọ́n ṣàgbé bọ́ yẹn wá sí, wọ́n wá sọ fún mi pé kí n wá wo mọ́tò yẹn ní Pàǹtí. Mo lóhùn ni wọ́n ní bọ̀ yẹn ti ń bọ̀ ń sìn bọ́ lókè. To the extent pé wọ́n jẹ́ kí n mọ̀ pé after 2 weeks tí Bíọ́dún ti kú, Kóredé sì ń bá bọ́ọ̀ yẹn sọ̀rọ̀. Ẹ̀ mọ̀ bóyá wọ́n lọ sí telecommunication. So gbogbo conversation, gbogbo àwọn tó dúró ní junction kó tó di pé wọ́n wọlé, kó tó wọlé, ó dàbó ti wọlé kí òun tó dé. So wọ́n ṣàṣọ bẹ́ẹ̀, ó ti ẹ̀ ń pariwo oúnjẹ ẹ̀, wọ́n ṣáà detain ẹ̀. Wọ́n tó bá di Monday kí n wá. Mo lọ sí Pàǹtí Monday. Gbà tí mo dé Pàǹtí Monday, àwọn Pàǹtí wọn láì ní wọn lọ fẹ́ ṣe bóyá identification kìíní kan. So gbogbo each time tí Kóredé bá ti wá ń wọlé, wọn wá jẹ́ ń wọlé mọ́, òun nìkan ni wọ́n wá ló wá ń wọlé. So ìgbà tó wá di ní Wednesday, so àwọn ọmọ òpá àwọn press wa lọ.
Ọdún wo nìyẹn?
2019, sir. Week náà ló pé 5 years. So àwọn press wa lọ síbẹ̀, ìgbẹ́ ló wá fi bá bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn jẹ́ Promise, bọ̀bọ̀ yẹn ló wá explain bí kinní yẹn ṣe ṣẹlẹ̀, pé Kóredé ló fóun ní mọ́tò, pé òun ló ojú òun ló bá só lọ́wọ́ pẹ̀lú Kóredé ló la irin mọ́ lórí kó tó di pé wá da sniper sí ní ẹnu. Mí ìwà bí wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ pé wàhálà ẹ̀ ti pọ̀ jù, pé ilé tóun gbé sí òun fẹ́ kó kúrò ní ilé yẹn. Mọ́ àdá ó máa ṣe sùúrù ni o, because ẹni tó gbé kúrò ládùúgbò, because àdúgbò náà òun náà kọ́ bí room and parlour self contained kan sádùúgbò wa, àti padà sádùúgbò kò ní easy o. So better kò ṣe gently pẹ̀lú woman yìí o. Bóyá yẹn ti wá sọ fún, I don't know. Later mo gbọ́ pé wọ́n ní woman kan tí mo ní Ibo tó gbé boyfriend wá, pé anybody tó bá ti wá nìyẹn ló máa ń fún ní information. Bóyá yẹn sọ fún pé bóyá mò ń wá síbẹ̀ ni o, kò yé mi mọ́. So
Àbọ̀n ló pè é ńgbà tí girlfriend mi tún wà.
Ó bá tiẹ̀, wọ́n tiẹ̀ ló máa ń pè dáadáa náà tí girlfriend mi bá ti wá. So ọ̀rọ̀ yẹn ṣáà lọ bẹ́ẹ̀, àwọn bọ́ọ̀ yẹn ṣáà wá sọ sí pépà pé so.
Kóredé wa ń kọ́ lẹ́yìn ìgbà tí wọ́n sọ gbọ́ tán?
Ah, lẹ́yìn ìgbà yẹn, at the end of the day ṣá, wọ́n ṣàfi Kóredé sílẹ̀. Wọ́n ní bàbá ọkọ mi lòun ò ṣẹjọ́ mọ́, pé kó fi Kóredé sílẹ̀. Wọ́n á ní fine.
Ẹ̀yin lè sọ pé ṣe john time yẹn náà, marriage yín sì wà intact.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé ó ti divorce mi ní customary.
Ok, ẹ sọ wọ́n padà, ó padà divorce ni.
Ó ní Padà divorce mi customary.
No, but irú marriage wo lẹ ṣe?
Church wedding la ṣe.
Oh, church wedding ni.
Church wedding la ṣe.
Kò ń ṣe registry?
A lọ sí registry.
Ok.
Bẹ́ẹ̀ church wedding tá a ṣe, ó ní kinní bẹ́ẹ̀ ọlá pé èmi wò pé tó bá yẹ, everything will come down. So lèmi ò tiẹ̀ ṣe count ẹ̀.
It's alright.
So wọ́n wá ní bàbá ọkọ mi pé ó lóun ò ṣẹjọ́ mọ́ kinní kan. Mo ní fine, mi ṣáà sọ kankan. Mo wá sọ fún wọn, mo ní ìbẹ̀ kó o dé bí ọdún nílé ń ta o, wọ́n kọ́ fẹ́ máa ní àkọsílẹ̀ kọ̀ọ̀kan. Mo ní kò sí problem. So week tí àwọn
Ṣé Kóredé ti wá kónú ilé òní?
Ibẹ̀ lóyìn ń gbé sà, ó ìwà nílé yẹn. Wọ́n lọ fún lẹ́tà gan níbẹ̀ pé wọ́n fẹ́ rí bí.
Inú ilé ẹ̀ ló ń gbé?
Inú ilé yẹn ló ń gbé. So ó tiẹ̀ tó gbé ilé yẹn kọ́ á di pé because of Kóredé gan, mo ní láti ta àwọn mọ́tò tí mò ń lò, because every time ni wọ́n ń cross mi. So ni mo wá wò pé ilé yẹn sì.
So Kóredé nì?
Bẹ́ẹ̀ ni sà, Kóredé Ògúnbà.
Tó ní?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ọmọ Nàìjíríà, Kóredé Ògúnbà lélẹ́yìí o. Kí ni ìyá Wùmí?
Ìyá Wùnmí.
Kóredé Ògúnbà.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá Wùmí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tẹ́ ń sọ ní.
Òun ni mo ń sọ sà. Sẹ́yìn tí ò mọ sórí yẹn, gbogbo Èjìgbò, ó wà ní pépà.
Ilé ọkọ yìí ni wọ́n ń gbé báyìí?
Ó yìí ń gbé nílé yẹn ní Ibà Estate nígbẹ̀yìn àdùn.
Ah.
So mi ò fẹ́ tún jẹ́ tó bìkọ́ kó má jẹ́ ọ̀tá mi ní target ẹ̀ ń sìn, kì í ṣe nǹkan tí mo lè handle fúnra mi. Ṣe ní kọ́ ọmọ Nàìjíríà kọ́ bá mi pé ilé tó ń lé mi kiri gan pọ̀, torí ẹ̀ mo close down factory tí mò ń gbé ṣe. Mi ì lè ṣe business kankan mọ́, mi ì lè lo mọ́tò kọ́ má bàa pick number mọ́tò mi.
Kóredé Ògúnbà.
Ògúnbà. Ìyá Wùnmí.
Ìyá Wùmí.
Bẹ́ẹ̀ ni sà.
Kóredé Ògúnbà, ìyá Wùmí.
Bọ̀bọ̀ tí wọ́n mú ní
Imo.
Tí wọ́n mú ní Imo, at the end of the day, mo gbọ́ pọ́n lọ́ ti pa nígbà EndSARS. Tenant wa tó sá lọ last lọ́yẹ̀ṣẹ̀ wá pack ẹrù ẹ̀ because kò yẹ ló 4 years. Ìyẹn ló pè mí gbà tó wà ní pàǹtí wípé Kóredé ló pa á, pé sọ pé òun lóyún, pé mo fi oògùn yọ Mi ìdẹ̀mọ̀ bóyá ó lóyún.
Oyún dànù lórùn.
So woman yẹn sá lọ́sìn tó mo ní nọ́mbà ọkọ yẹn, mo dẹ̀ ní picture ọkọ ẹ̀. Mo tẹ̀ ní kí ọkọ ẹ̀ fún mi nọ́mbà àgbà tó wá kẹ́rù last year. Ó ní yẹn kinní kan, òun ò mọ ibi tó kọ́kọ́ wà bẹ́ẹ̀ last year. Ọmọ ẹ̀ àti máa yẹn ló wá kó ẹrù, ọmọ ibi tíyàwó ẹ̀ wà. Woman yẹn dídì pè mí ni. So mo wá rí pé ìgbà tó wá yá ẹ̀ mọ̀, àwọn pàǹtí wá ń ṣe case yẹn. Ìgbà tó yá lọ́ní yẹn, ibì kan làwọn ti mú, táwọn bá ti mú bì kí n padà wá. Ìgbà tó wá yá, wọn wá ṣọmọ, mo wá rí pé láti gbẹ̀mí wá lọ bẹ́ẹ̀ sì Kóredé ò wá jẹ́ kí n gbádùn nísìn.
Kóredé Ògúnbà.
Ògùn bà, bẹ́ẹ̀ ni.
Ìyá Wùmí.
Ìyá Wùmí, kó má pa mí, kó ṣe bó ṣe pa Abíọ́dún. Case yẹn wà ní from pàǹtí tí wọ́n lọ ti gbé sí zone 2. Ó pa òun àti kí lórúkọ ẹ̀, kíní kan Bello.
Ní gẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, Muibat.
Muibat Bello.
Bello. Ó wà ní Punch on the 9 July 2019, Razak Balogun's death, ó wà ń bẹ̀.
2019. Kóredé Ògúnbà, ìyá Wùmí, ó lẹ̀ rí yẹn o. Gbogbo ọmọ Nàìjíríà á ń bò ní wọ́n wá sin ọkọ yín sí?
Ilé ibi tèmi àti ẹjọ́ kọ́.
Tẹ́yìn ń gbé báyìí?
Tèmi mi lè gbé nílé yẹn mọ́, mo lọ rent lé ni.
Ah.
Because ó máa ń wálé yẹn gbà tí mi sí lé, so mi lè gbé ń bẹ̀, mo lọ rent lé ni.
Àwọn ọmọ yín wá ń kọ́?
Àwọn ọmọ mi wà ní school.
Èyí tó dàgbà jù nínú wọn tọmọ ọdún mélòó?
22, ó ṣẹ̀ṣẹ̀ 22 ní Saturday tó kọjá.
Sọkùnrin sì ni?
Ọkùnrin ni.
Èé.
Lájọ tó ti lọ fún lẹ́tà náà, mo tún sá káàkiri ni. Mo láti tún yọ SIM mi because owó ṣe mọ̀ àti kó lọ́lé, mi lè kó lọ́lé.
Kóredé Ògúnbà ilẹ̀ ń wo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Ẹnikẹ́ni tó bá mọ Kóredé Ògúnbà, ìyá Wùmí, ẹni ó yọjú sáwọn alágídígbò. Kóredé Ògúnbà, ìyá Wùmí, máa bọ̀. Ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ o, ọmọ Nàìjíríà sì fẹ́ gbọ́ your side of the story. Tó o ti fẹ́ Rasaki ni tó o fi jogún Rasaki, ẹbí ẹ̀ ní ọ́ ni, ọmọ ẹ̀ ní ọ́ ni, ìyàwó ẹ̀ ní ọ́ ni, tí Rasaki fi kú tán, táwọn ẹbí rẹ̀, àwọn ìyàwó àtàwọn ọmọ tí ẹ̀mí wọn ò tún balẹ̀, tí wọ́n tún sáàkì. Kóredé Ògúnbà, ìyá Wùmí, ọmọ Nàìjíríà fẹ́ rí ọ o. So náà ni?
Bẹ́ẹ̀ ni sà, òun nìyẹn.
Òun náà rèé?
Bẹ́ẹ̀ ni sà.
Ah.
Tí bá fi píṣọ ẹ̀gbà tọkọ mi mu nínú gọ́tà, ọmọ ẹ̀ méjì ló wọn bá wọn jáde yunifásitì. Ẹ̀ṣẹ̀ wo ni mo wá ṣẹ̀gbà tó wá dórí ta àwọn ọmọ mi? Ọmọ mi tó wà ní 100 level yẹn, mú láti withdraw ọmọ yẹn because agbára mi ò gbé private university. Ó ṣẹ̀ṣẹ̀ wọ school mi ni.
Ah.
Táwọn àgbẹ̀ ti ṣetán tipẹ́tipẹ́.
Ẹ̀yin ọkùnrin, ẹ rí wàhálà tẹ̀ ń dálẹ̀ báyìí. Man arrested for stabbing sexual worker to death.
Ìyẹn kọ́, òkè lòún wà, òkè ní story wà.
Nǹkan lè Ẹ kí ló kọ rẹ̀? Rasaki Balogun.
Yes sir.
Ní tí Punch fi headline yẹn, the Lagos State Police Command on Thursday announced the arrest of one Promise Ogwuegbu for allegedly killing an accountant, Rasaki Balogun, and his mistress, Muibat Alabi, in Ejigbo area of the state. Wow. Metro had reported that Balogun's wife, Akorede, who discovers the corpses of her husband and Alabi at his second home, reported the incident to the police. So Korede again was addressed as a wife.
Wife, bẹ́ẹ̀ ni.
Ah.
Tó yẹn yìí pọ̀ sá.
Sílẹ̀ yẹn pọ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Hey. Kórèdé Ògúnbà, ìyá Wùmí, ṣé lóòótọ́ ni ṣéyàwó Rasaki ni? Ẹ̀yin náà mọ̀ bọ̀, ẹ wá gbẹnu sí máìkì. I did not kill my landlord. It was my landlord's wife who poured something into his mouth and that of his girlfriend. I saw her, Korede, doing it. She gave me the key to her husband's car and said I should not expose her. I did not report to the police because I was scared. Wow. Nǹkan tí ẹni tí wọ́n mú sọ gangan nìyẹn. So ẹ wá ìtí Kóredé wá bọ́ ń bẹ̀.
Ah, ìyẹn ni kọ́mọ Nàìjíríà bá mi gbà. Tó bá tiẹ̀ jẹ́ pé ó pa ó filẹ̀, èmi tí mo wá ń sákiri for the past 5 years nǹkan.
Ẹ mọ̀ sá kiri ní.
Ilé gbé ń bẹ̀.
Ẹ lè gbé ń bẹ̀ nítorí pé kò sí ìdájọ́ òdodo.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá jẹ́ pé ìdájọ́ òdodo wà tó wà behind the bar, tàbí ẹ̀wọ̀n gbére, tàbí ikú fẹ́ntọ́pá èèyàn náà, ẹ nílè mọ́ sá kiri. Tí ò bá ti sí ìdájọ́ òdodo, kò ní sísinmi.
Bẹ́ẹ̀ ni sà o, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, Aláàjì.
Bá jẹ́ káàsùn pé bàbá ọkọ yín láwọn ọ̀sẹ́jọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá mú ìbá ń kọ́, àwọn ẹbí mú ìbá ń kọ́.
Ẹ mọ̀, bàbá yẹn máa yẹn ò ní anything the Aláàjì. Ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, ẹ mọ̀, Ọlọ́run má ẹ brain èèyàn, Ọlọ́run jẹ́ ẹ mọ̀, for almost a year.
Akíndìgbò tí ì dé ńgbà náà.
Àgídìgbò ti Kò tí ì Dé.
Ah, kò tí ì dé. 20.
Bẹ́ẹ̀ ni, dẹ́mi ní fún mi ní mo kí n má parọ́ fún mi, Aláàjì, mi ìfẹ́ wá mọ̀ because ẹ̀rù ń bà mí pé ó má ti dé pé ó máa lé mi kiri. Bẹ́ẹ̀ sẹ́yìn tí bá ti lálàá, ọkọ mi kàn máa disturb mi. Mo sọ fún àwọn pé bí ọdún òjẹ́ ń sinmi, èmi kọ́ ni mo pa náà.
Ẹ̀kọ́ ńlá, ẹ̀kọ́ ńlá ni kú Rasaki.
Ó pọ̀ sà. Mo short àwọn ọ̀rọ̀ tí mo sọ, mọ̀ kì í ṣọ̀rọ̀ tí mo kàn ń short ẹ̀ ni. Ìjọ tí Kóredé bá dé sódà yìí tí bá fi parọ́ ọmọ kémi àti ẹ̀ kó wá.
Ẹ jọ jókòó báyìí níwájú mi bì.
Sà. Àwọn family ọkọ mi gan, mo sì máa pè wọ́n because wọ́n níbẹ̀, àwọn ló lọ bail Kóredé. Àwọn mi ì rí family Kóredé bá ṣe ń lọ sí pàǹtí àwọn ọba kan ẹ̀.
Ẹsẹ̀ Kóredé tí wọ́n fẹ́ Rasaki ni, ṣé Rasaki ti fẹ́ Kóredé ni?
Ó ló sọ pé ó fẹ́ òun, wọ́n wá bí pé ṣógbe lọ registry, pé ó kọ́kọ́ ní registry gbàtọ́ ọlọ́pàá kan wá ń bí pé.
Ẹ kí lẹ́yìn ṣe fẹ́ bí Rasaki, ẹbí ọkọ yín?
God bless you, sir. Èmi àti wọn àjọ wà good time tẹ́lẹ̀. Ìgbà bí bàbá ọkọ mi a close.
Ọmọ ìlú wo ni?
Ọmọ kí ló kọ, Oǹdó ni.
Oǹdó tún làwọn náà.
Arigidi ni bẹ́ẹ̀ wọn, àwọn bàbá Èkó yẹn ni bàbá òun lọ́lé.
Wọ́n ti sí chapter Oǹdó lórí kọ́kọ́rọ́ alátẹ báyìí o.
Èkó ni bàbá yẹn wà.
Èkó ni bàbá yẹn wà.
So Èkó lọ́bi sí bàbá yẹn kàn jẹ́ ọmọ Arigidi ni.
Ẹ jẹ́ àrètí, ẹ jẹ́ àrètí Kóredé, ẹ dìde.
Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ ńlá kan kọ́ àbí kejì, pàápàá jùlọ gbogbo àwọn ọkùnrin tá a bá wo fídíò yìí, àmọ́ bá a ṣe máa súnra kí o lórí single mother, àmọ́ bá a ṣe máa súnra kí o ní ká máa yàlè lọ́tún, ká máa yàlè lọ́sì, ká máa lè mọbi tó yẹ ká torí wa bọ̀, ká má lọ torí wọnú ikú o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kankan nínú fídíò yìí. Ẹ ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agidigbi Reality Show. Ẹ dákun, ẹ má bá mi subscribe, kẹ́ ẹ má bá mi share fídíò mi kó bá lè máa lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé o, láti lọ máa ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo ọmọ Yorùbá tó bá wà nílé àti lóko. Ẹ ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì yìí o. Ire mo bá yín, ire mo fi yín sílẹ̀ sí nígbà ìfẹ́ olùgbàlà. Ire ni ó tún padà wá bá yín o.